Ta-da! Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, can you click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you guys for joining me once again. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you. Honestly, I really appreciate every single one of you. For any of your advert, support, donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box. And I'm also going to leave it lying around in the comment section area. Thank you guys once again. Thank you for your love. Let's move on. On today's episode of SMC with Arewa, Princess of the Source. I'm sure you all know, remember, Wine Orioja. Princess of the Source. She has something to say about Yoruba Nation. Yoruba Nation and Yoruba tribe in general. Princess of the Source, explain some details for us about Yoruba Nation. Ẹ jẹ́ ká jọ, let's listen to it together.
Hello, viewers. Princess Wine Oriade Oja. A quick one. People have sent me loads of messages regards to my video that have been going viral about my stand that I said Yoruba. I think they're beginning to twist my words. They said, I said that I already said that Yoruba Nation will not work and things like that. Ah. Èmi ò sọ pé ẹni form Yorùbá Nation yìí, mo kàn sọ pé kò lè work. Yes. Another thing ni pé kéèyàn form kọ̀ọ̀kan, èèyàn lè establish company kò má work. Èèyàn lè establish business kò má work. Kò sí nǹkan tí èèyàn lè tó lè work, tí ò lè work àbí tó lè work. Nǹkan tí mò ń try láti sọ ni wípé Yorùbá, àìlóòótọ́ yín is enough láti mọ̀ wípé Yorùbá Nation ò lè work. Ṣe fẹ́ gbọ́? Ẹ tọ́jú fídíò mi torí tí bá wá gba appointment lọ́wọ́ yín, tí mo wá tọrọ appointment, kẹ́ lè fi counter mi. Tí ẹ bá tí lóòótọ́ ọnú síra yín, kò lè work. Àbẹ́fẹ́ gbọ́? Kò lè work. Àbòsí yín ti pọ̀ jù, kò lè work. Ọ̀tẹ̀ yín ó ti pọ̀ jù, kò lè work.
Ọ̀rọ̀ rèé o.
Ìmọ̀tara ẹni yín ó ti pọ̀ jù, kò lè work.
Kò sílùú tí ò ní ìyẹn náà.
Kò tí yé yín. Tí ẹ bá ti ní gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, kò lè work. Ẹ jẹ́ kí n fún yín instance kan. Yíbò tó bá ní ₦1 million lọ́wọ́, mọ̀ kó máa work. Ó mọ̀ kó máa fi get 10 million. Ọ̀nà tó dẹ̀ máa fi gbà get 10 million ni pé tó mọ̀ pé òun máa ní power of human resources tí ò ní let òun down. Á lọ sábúlé, á lọ kó gbogbo àwọn ọmọ ọlọ́mọ lábúlé, á kó wọn wá sẹ́kọ̀ọ́, á establish wọn ní business, wọ́n máa serve ẹ̀. Ó mọ iye ọdún tó ń jọ sign fún service yẹn. Ó á dẹ̀ settle wọn. Wọ́n mọ̀ pé máa settle àwọn, kò ní disappoint wọn. Tí wọ́n bá wá wà lọ́dọ̀ ẹni yẹn, wọn ò bá rí olówó yíbò mi tó jẹ́ olówó, wọn ò ní fi bẹ̀yẹn lẹ̀kan lọ́bẹ̀ nìyẹn. Ẹ lọ wo ìsàlẹ̀ Èkó, ẹ wo bí Ìgbò ṣe wà ń bẹ̀. Ẹ lè rí Ìgbò méjì tó ń jà nípa "I no go gree, I no go gree, na my market go sell, na no be my market," because wọ́n mọ̀ pé ọjà yẹn, source kan ṣo náà ní gbogbo ọjà wọn ti ń wá. Yorùbá mélòó ló lè ṣe? Tí Ìgbò bá lọ mú ọjà kan wá, tó bá fẹ́ lọ mú ọjà wá, á pe gbogbo Ìgbò ẹgbẹ́ ní meeting wọn. Òun fẹ́ lọ mú tiles wá o, á dẹ̀ cost 1 million, 500 million. Gbogbo àwọn 500 people, wọ́n á dẹ̀ dá one one million, á jẹ́ 500. Wọ́n á dẹ̀ gbé fẹ́nìkan ṣo. Ṣé Yorùbá lè ṣe? Ẹnìyàn á dẹ̀ lọ, á dẹ̀ manufacture ọjà yẹn, á dẹ̀ pín fún gbogbo àwọn 500 yẹn. Báwo ni Yorùbá ṣe fẹ́ beat wọn in business? Tẹ bá form nation, ṣebí ẹ lè kọ́kọ́ ṣe mọ òwò tẹ lè jọ ṣe. Yorùbá tí ò lóòótọ́ láàrin ara wọn, báwo lè ṣe fẹ́ ṣe òwò papọ̀? Yorùbá ẹ lè jọ ṣiṣẹ́ lọ́fíìsì, kí Ìgbò kan máa pe Ìgbò, kó máa pe ẹnìkan ọ̀gá wọn wípé kí wọ́n yọ ẹni yìí o, kó wá bá wọ ọ̀gá wọn tó jẹ́ Yorùbá wípé brọ́dà òun tó jẹ́ Ìgbò yẹn kò dáa. Yorùbá ló ń ṣerú ẹ̀.
Tí Yorùbá bá, tí Ìgbò bá lọ ṣe business, tó bá pé tiles náà fẹ́ tà, àwọn náà ń determine price. Gbogbo bí tó bá dé, tó bá rà lọ́dọ̀ Ìgbò kan, wà rà lọ́dọ̀ Ìgbò kan. Yorùbá ò lè ṣe. Yorùbá sọ fún ẹ pé, "You see that my friend, that person tó rí yìí, fake ní tiẹ̀, tèmi lọ original. Tẹ́lẹ̀ yìí má lọ rà ń bẹ̀, ó cheap goods ẹ ní, tèmi lọ original, tèmi lórí tèmi, tèmi ni mo fowó rà." Yorùbá wọn ò lè ṣe rere láàrin ara wọn, wọn ò lè sọ òótọ́ láàrin ara wọn, wọn máa ń dènà dera wọn ni. Tó bá rí tí Yorùbá bá rí ẹnìkan tí ọ̀nà ẹ̀ ò fi bẹ́ẹ̀ là, á tún fún un pamọ́ bẹ́ẹ̀. Ìwọ tó bá wá sọ pé ó wá jẹ́ Yorùbá tí wọ́n ń tún ọ̀nà ṣe, ẹni tó tún ṣoore fún ìyá tún fi bí ṣú ẹ. Ṣọ́rọ̀ mi ń yé yín báyìí? Fẹ́yìn tí ẹ lọ́pọlọ ni mò ń bá sọ̀rọ̀, kí sáwọn tó rí wọn ti dàrú tó yẹ kó wà mental hospital, because àwọn yẹn ló máa twist ọ̀rọ̀ mi. Wọ́n ní à mo ní kò lè sí ní Yorùbá nation, mo ní Yíbò ló máa ṣe gbá, mo láwùsá ló máa ṣe gbá. Nǹkan tí mo mú wá ní ìta ti Yíbò rè ìṣọ̀kan. Tí Yíbò kan bá dé ibì kan, tó bá ń gbé ilé kan, kẹ́ ẹ tó lajú pẹ́, Yíbò 10 ti ń gbé bẹ̀, 20 ti ń gbé bẹ̀. Tí Yorùbá kan bá ń gbé ibì kan, tó bá lọ mú àwọn Yorùbá ẹgbẹ́ wá, Yorùbá ẹgbẹ́ yẹn, àwọn ni wọ́n máa máa bá tiẹ̀ jẹ́ lọ́dọ̀ ẹni tó nílé. Ọ̀ òun kò ní bá attempt láti lọ kó èrò wá, nítorí pé kò fẹ́ kó ọmọ ibi tóun tiẹ̀ ń gbé dépò pé aṣọ pọ́nà wà mẹ́. Yorùbá nìyẹn. Yíbò ní gbogbo tó bá wà báyìí, wọ́n máa múra wọn wá ni. Mo ti ra lẹ̀ ń bí, ìwọ náà wà ra lẹ̀ tiẹ̀. Mo ti ra lẹ̀ ń bí, ìwọ náà wà ra lẹ̀ tiẹ̀. Mo ti ra ń bí báyìí, wàá rà nù tèmi, kí gbogbo àlejò wà. Wọ́n dẹ̀ form chains of associations mọ́ Yorùbá lára. Tẹ́ bá wá dé ìlú tiwọn, ẹ lè rí ibi tí Yorùbá ti form association pé àwọn jọ ń ta, àwọn jọ ní ṣọ́ọ̀bù jọ. Ẹ lè rí, because Yorùbá kan ló máa sọ fún Ìgbò kan pé má rent ṣọ́ọ̀bù yẹn fún un. Á pè Ìgbò, á pè. So ọ̀nà wo la fẹ́ fi ṣe Yorùbá nation tó fẹ́ fi work? Haúsá tó bá jẹ́ cucumber ló ń tà, cucumber ló ń tà, àbí carrot, àbí kinní, kó jẹ́ tomato lásán, kó jẹ́ àpò kan ló ń mú bọ̀, iye Haúsá tó máa bá tà máa tẹ̀lé láti north. Kò dẹ̀ sí Haúsá kan tó máa dìde pé ọ̀dọ̀ eléyìí lòun wà tẹ́lẹ̀ o, nítorí pé òun ti wá rí wọ pé wọ́ better, òun àwa sá kúrò lọ́dọ̀ yẹn, àwa lọ pẹ́ eléyìí. Kò ní ṣe. Yorùbá ló máa máa béèrè pé kí ọ̀nà owó gan ni wọ́n fi tíìkì tóun gan ò lè ṣe better than you. Òun lòun make owó fún ẹ́ ṣọ́ọ̀bù ẹ̀ là. Yorùbá ọmọ kí tó lọ mú jáde láti inú ìwò òbí kan máa sọ fún ẹ pé òun lòun sọ lòun náwó jù, because lòun tajà fún ẹ jù, because àwọn ọ̀rẹ́ ẹ̀ kan, ara àwọn ọ̀rẹ́ ẹ̀ tó ń wá, wọ́n ń sọ fún wípé wọ́n ti ń pòkọ̀ ìbànújẹ́ fún, wọ́n ti ń fi ìbànújẹ́ sí lọ́kàn against ọ̀gá ẹ̀. Àwọn Yorùbá kan nìyẹn. O ò lè rí Yíbò tó máa sá kúrò lọ́dọ̀ ẹnìkan tó máa bọ́ sọ́dọ̀ Yíbò ẹ̀ míì. Lọ́wọ́ wọn ní trade fair. Mo dé trade fair, àwọn ni wọ́n ń ṣe ni wọ́n ń ta cosmetics. Gbogbo cosmetics àwọn náà ṣe, àwọn náà pò papọ̀ ní yàrá wọn. Yorùbá lọ forí balẹ̀ mẹ́. Aláwọn Yíbò àbú Yorùbá, wọ́n fẹ́ lọ rajà, wọ́n á bú, á tún padà lọ́bẹ̀, á tún lọ rajà mẹ́. Tó bá lọ sọ́dọ̀ Yorùbá, tí Yorùbá bá pọ́nlé tó gbé ṣíà fún, kò mí ní kó máa rajà mẹ́ abẹ́gbọ̀. So ọ̀nà owó lẹ́fẹ̀ẹ́ fi ṣe Yorùbá nation yìí tó fẹ́ fi work? Haúsá ẹnìkan tó bá ń bọ́ wọn, tó ń fún wọn lóúnjẹ, wọ́n ready àti serve ẹ̀ tó máa fi kú. Yorùbá ò ní ṣe bẹ́ẹ̀. Everybody lọ̀gá. If lie á ti máa ga ju onírìn ẹ̀ lọ. Ọ̀gá ẹ̀ tó mú wá yẹn, bó ṣe máa fà á ṣubú ló máa máa wá. Mo mọ iye àwọn tí mo kọ́ lọ́rọ̀ sọ lórí media abẹ́ẹ̀gbọ́n tí wọ́n láwọn start media tó yẹ pé true mi náà fi kọ́rọ̀ sọ. Many èwo ló wá nínú wọn tó sọ pé, "Ah, orí adé ọjà true ẹ̀ ni mo ṣe start media yìí"? Mo ti bẹ̀rẹ̀ láti over 20 years, 20 ọdún ti kọjá o. Táwọn ọgọ́ bá ń gbọ́ ọ̀rọ̀ wọn bá láwọn ò pọ̀rọ̀ èèyàn báyìí rí, ṣùgbọ́n lẹ́nu ìgbà wọ́n ti bẹ̀rẹ̀ kàríkà ṣọ́ kínní wọn, wọ́n ti wá mentor mi, wọ́n á máa parọ́ pẹ́ nìyẹn.
Yorùbá nìyẹn. Bó bá wá láwọn jẹ́ Benin àbẹ́dọ̀, Yorùbá ni wọ́n o. Tí bá sọ Yorùbá, ó dé Badagry, ó dé gbogbo ẹ̀ o. Kò sí yẹn. Ọmọ Yorùbá aláìpé orí, ọmọ Yorùbá alábòsí, ọmọ Yorùbá ẹlẹ́gàn, ẹlẹ́tẹ̀ẹ́, alábùkù. Báwo la ṣe fẹ́ bára wa jókòó? Ta fẹ́ ṣe tó lè kù? Yorùbá tí kì í sòótọ́, Yorùbá tó máa róòtọ́ ńlẹ̀ tó dẹ̀ máa máa parọ́, Yorùbá tó ń ṣe àbòsí, Yorùbá tó jẹ́ pé ọmọ ẹnìkan ló dáa, ọmọ ọlọ́mọ mi ò dáa, ọ̀nà tí ò rẹ̀ fi dáa rẹ̀. Ọmọ ẹ̀yẹn nìkan, àwọn ọmọ ẹnìkan nìgbẹ́kẹ̀lé ẹ̀. Ẹni tí ò ní rí ẹni kò lè mọyì ẹni. Mo sọ fẹ́nìkan, mo ní sọrí tí wèmí ìbá bẹ́ẹ̀ ṣe, tó o bá mọ̀ yìí, o ò ní rú mi, o ò ní rú mi nínú lára ǹdì. Tó bá ní rú mi, wàá mọ yìí. Ẹni tó mọ yìí, wúrà náà ń tà fún. Lọ́wọ́ wọn ní Nàìjíríà diaspora, ní London, ní UK, wàá rí wọn báyìí. Tẹ bá bá wọn jókòó, wọn máa distinguish ara wọn bí pọ́n jẹ́ nǹkankan. Wọn á wò pé láàárín ara wa ń bí iná, Yorùbá ló máa ń dìtẹ̀ ara wọn. Yorùbá, an incident kan ṣẹlẹ̀, lady kan wá gbọ́dọ̀ ẹ̀gbọ́n ọ̀rẹ́ tèmi, ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi yẹn, ó wá gbọ́dọ̀ ẹ̀. Àjẹ́ ọ̀dọ̀ ọ̀rẹ́ títí ẹ̀gbọ́n ló ń gbé tẹ́lẹ̀, ó bà bẹ̀ jẹ́ ni. Àwọn wá gbà sọ́dọ̀. Àjẹ́ ọ̀dọ̀ ọ̀rẹ́ títí ẹ̀gbọ́n ló ń gbé tẹ́lẹ̀, ó bà bẹ̀ jẹ́ ni. Àwọn wá gbà sọ́dọ̀. Lady yẹn fẹ́ ó shock nígbà tó rí i wípé, ah, ibi yìí ló kó wá. Ìyẹn tẹ̀ fẹ́ sọ pé òun ò mọbi tó kó lọ o, kìíní kan o. Ó dẹ̀ ti ń gbọ́dọ̀ fún bí oṣù kan. Best friend ẹ̀ ni wọ́n. Ìgbà tí yẹn ṣẹ̀ṣẹ̀ wá ṣe tiẹ̀ fún ló ṣẹ̀ wá ń pariwo. Kò mọ bí tẹ́ni yẹn ti mú wá, kò mọ bí tẹ́ni yẹn ti pàdé ẹ̀. Ìyẹn kàn ló jọ pé ọ̀gá òun ò dáa, ìwọ ló dáa, ló bá gbà sọ́dọ̀. Ẹ̀rí wọ́n ṣe ń ṣe. Ọmọ Yorùbá ló máa máa ṣiṣẹ́ nínú complex yìí, tí ọmọ ọ̀dọ̀ kó á kúrò lọ́dọ̀ ẹnìkan, á dẹ̀ bọ́ sọ́dọ̀ ẹnìkejì. Kò dẹ̀ sí nǹkan tó wrong. Ọmọ ọ̀dọ́ inú ilé ẹ, ọmọ Yorùbá á wọnú ilé ẹ wá, á mú ọmọ ọ̀dọ̀ ẹ ni wọ́n ti máa ṣe backbiting, wọ́n ti máa bàjẹ́, wọ́n ti máa jọ bàjẹ́, á wá mú lọ sílé tiẹ̀. Ìyẹn máa gbé bẹ̀, wàá máa wò wọ́n lọ́ọ̀kan. Yorùbá wá ní tẹ̀ bá tiẹ̀ ṣeré, ẹ máa kíra yín. Bẹ́ẹ̀ bá tiẹ̀ like ara yín mọ́, ẹ máa kíra yín. Kí làbọ̀rọ̀ máa kíra wa? Àá, pátápátá là á fọ́jú, kùmọ̀kùmọ̀ là á dẹ́tẹ̀, ojú àfọ̀fọ̀ tó ìjà ló dálẹ̀. Èmi ò rẹ́ni tí mo bá ṣe tí mò ń kí, mi ò lè ṣe, èèwọ̀ tèmi ni. Ẹ tó bá mọ wúrà lèèyàn ń tà fún. Yorùbá wọn ò ṣe é gbé wúrà lé lọ́wọ́, wọn máa bàjẹ́ ni, wọn máa dàrú ni. Haúsá ò ń dara wọn bẹ́ẹ̀ bí wọ́n ṣe ń bond. Nǹkan táwùsá tẹ bá sọ pé Haúsá ń rule, ó ń rule, mo gbà.
Ẹ ṣúọ.
Kì í ṣagbára láwùsá fi ń rule, ìṣọ̀kan wọn náà fi ń rule. Tí kò bá take over gbogbo businesses, ìṣọ̀kan wọn náà fi ń take over business. Sis, kí lẹ wá ń sọ fún mi? Kí ni Yorùbá lè ṣe?
Ah.
Ẹ no, mo fẹ́ káwọn èèyàn lé kókó. Ẹjọ́, ẹ̀yin daddy mi, ẹ̀yin mummy mi, mo fẹ́ kẹ́ ṣàlàyé fún mi nǹkan tí Yorùbá lè ṣe.
Opinion yín lè ń sọ yẹn.
Mo mọ̀ pé ẹ lè ṣọ̀tẹ̀, mo mọ̀ pé ẹ lè ṣe rìkíṣí, mo mọ̀ pé ẹ lè ṣàbòsí, mo mọ̀ pé bó bá ọpá, bó bá òbú lẹ́sẹ̀. Yorùbá téèyàn ṣe bí téèyàn ṣeré fún tó ń fi bí ṣúyàn. Mo kó many of them dání ní London. Mo rò pé mo ń ṣe bí ọmọ Nàìjíríà.
Personal experience lẹ fi ń judge báyìí, èmi ò rè kó rí bẹ́ẹ̀.
Idiot kan mo pàdé, mo wọn àti sister ẹ̀. Mo bá kí i pé, "Hello, how are you? What's your name?" Ló bá ní Adé lórúkọ òun, pé, "My name is Adé." Mo ní, "Adé." Lẹ́gbọ́n ẹ̀ ní Adé. Mo bá ní, "Hello Adé, báwo ni?" Ló bá ní, "Oh, fine." Mo ní, "Báwo everything?" "It's okay." "Báwo ni kinní kan?" "Oh, it's good." "Báwo ni kinní kan?" Ah, mo lẹ́yìn ò ń sọ Yorùbá ni. Ó lẹ́mi ò kí ń sọ Yorùbá. Ó ní, "I don't like it. Mi ò like language yẹn because I don't like it because, ah." Mo ní, "Ẹ like language? What brand of?" Mo ní, mo kọ́kọ́ bẹ̀rẹ̀, mo ní, "Ẹ jọ̀ọ́, how long have you been in United Kingdom?"
Ló bá ní, I just come, this is my first time. And when did you arrive? Ló bá ní, 2 days ago. First time ní United Kingdom, kò lè like èdè Yorùbá mọ́. Ṣáwọn tá a fẹ́ bá jókòó di? Wọ́n á bèèrè lọ́wọ́ ẹ̀, what sort of product can you manufacture for an English person now that you have lost your identity? Mo ń bèèrè lọ́wọ́ ẹ̀ nítorí pé ó wọ UK lẹ́ẹ̀kan ṣo, ó wá bá wa tá à ń gbé UK láti 20, almost 20 years. Ó dẹ̀ ń sọ fún àwa wípé òun ò lè sọ èdè Yorùbá mọ́. Gbogbo àwọn Ìgbò tí mo mọ̀, èdè wọn náà ń sọ. Àwọn Haúsá tí mo mọ̀, èdè wọn náà ń sọ. Yorùbá tẹ́mi bá ń sọ Yorùbá sí, á ní mi ò gbóyìnbó. Ẹ fẹ́ gbọ́ Yorùbá ní mi ò gbóyìnbó, mi ò kàwé ló jẹ́ máa sọ Yorùbá sóhun. Ṣáwọn tẹ́mi fẹ́ bá jókòó nìyẹn? Wọ́n máa wá sọ fọ̀nẹ́ orí burúkú, wọ́n máa sọ accent wèrè. Àwọn táyé wọn ti bàjẹ́. Gbogbo certificate tí wọ́n kó jọ, wọ́n lọ rà á ni o. Yorùbá, mo mọ lógo yín, mo ti get yín gan, mo ti mọ̀ yín dáadáa.
Ẹ̀ kí wá nìyẹn ṣe pẹ̀lú Yorùbá Nation báyìí?
Mo gbé yín wò báyìí, ìṣẹ̀lẹ̀ fúyẹ́. Nǹkan tẹ́mi ò ṣe lè bá Yorùbá Nation lọ nìyẹn o. Má bínú ẹ̀yin dájú wa, ẹ̀yin mummy wa o.
Ìyẹn ẹ̀yin.
Yorùbá ti fọ́, wọ́n ti fọ́, wọ́n ti fọ́, wọ́n ti fọ́ lé, wọ́n ti tú lé, wọ́n ti scatter lé. Gbogbo àwọn tó ṣoore fún, ibi náà máa fi ṣe. Wọn ò ní rántí oore, ẹni ibi ni wọ́n. So gbogbo àwọn tó ṣoore fún, ibi náà máa fi ṣe. Wọn ò ní rántí oore, ẹni ibi ni wọ́n. So Yorùbá Nation, I will never stand for that. Thank you. My people, I just want to quickly clear the air over the rumor that has been going around that I said I don't want to stand for Yoruba Nation. And I just want to confirm that that's a fact because I've got so many.
Thelma's Style is here to ease your gold shopping. Your gold, brand new gold shopping. They are here to ease it for you. They deals in different brand new 18, 22, and 24 karat, brand new karat gold. They are also into jalabias for the men and abayas for the women, and equally also into beautiful turkey wears that are imported. They are so easy to deal with. And what makes them stand out is their instrumental payment plan. That is, you are free to choose whatever design you want your gold to come in, whatever gram you want it, just choose your design. Tell them the gram you want it to come in, and then start your payment plan. You see, so easy. That is what makes them different from the rest. And they are equally affordable. Their grams are at cheaper rate at the moment. Contact Thelma Styles. They deliver worldwide. Thelma Styles òun ló lè ṣe é. Wọ́n wà into brand new gold, grow gold tuntun, àwọn 18 karat, 22, 24 karat gold. Òun ni nǹkan tó wá jẹ́ kí wọ́n yàtọ̀ sáwọn ẹlẹ́gbẹ́ wọn ni wípé wọ́n ń ṣe san díẹ̀díẹ̀. Ìyẹn túmọ̀ sí wípé ṣáà ti choose gold tó fẹ́ rà, tó bá ní design tó fẹ́, choose gram, exact gram tó fẹ́ kó wá, kó o dẹ̀ bẹ̀rẹ̀ láti máa sanwó ní san díẹ̀díẹ̀ títí o máa fi san tán. Nǹkan tó jẹ́ kí wọ́n wà different nìyẹn fún gbogbo àwọn ẹlẹgbẹ́ wọn tí wọ́n jọ ń ta gold. Wọ́n tún máa ń ta àwọn beautiful turkey wears, àwọn àbáyà fáwọn obìnrin ni, àbí àwọn jàlábíà fún àwọn ọkùnrin ni. They deliver worldwide. They are tested and trusted. You can contact them on this phone number, +1 347 279 2078. I'm going to drop their phone number down below in the comment section, or you can call me to get their number. Thelma Styles òun ló lè ṣe é.
Rumor that has been going around that I said I don't want to stand for Yoruba Nation. And I just want to confirm that that's a fact because I've got so many calls, so many text message just asking me why. But here am I. I'm just tired of betrayals. And if I'm tired of betrayals and I've identified those who are betrayers, I should be able to Hide myself now. Àbí? Àmì ò lè jẹ́ kí betrayers kan wá sí life mi. Tí if Yorùbá nation tó bá take place lẹ́nu, máa lọ work citizenship ìlú bòmíì. Tó bá jẹ́ pé Haúsá ni, tó bá jẹ́ Igbo ni.
So you despise your own brothers and sisters that much?
I will not support Yoruba nation. Mo support Àmọ̀tẹ́kùn, yes, security ló ìyẹn entails. But tí pé kì í ṣe báwọn mo fẹ́ bọ́ta mi gbé, ẹ mọ̀ pé Yorùbá lọ̀tá ara wọn. Báwọn ìfẹ́ máa bọ́ta mi ṣe. Yorùbá tó yẹ pé àfi tó bá lead nìkan ló lè mọ làwọn ní position tó dúró sí lè ṣeé ṣe. Tí òun ò bá lead, kò sẹ́ni tó lè lead. Gbogbo ayé ló fẹ́ lead nílẹ̀ Yorùbá. Wọn ò lọ́gàá, wọn ò kò sọmọṣẹ́. Yorùbá tí ò mọ nǹkan tó yà fi kán scatter scatter lẹ́ni kémi ká lọ. Àìmọye àwọn tí mo ti help nílẹ̀ Yorùbá tí mo dín wọn mú pọ́ ọmọ Yorùbá ni wọ́n, ọmọ Yorùbá ni wọ́n, àwọn náà betray mi o. Mo gbé ibì kan ní London, àwọn ọmọ Yorùbá kan tí wọ́n ṣe fún mi, Ọlọ́run ló pé kí n kọ́lọ́run wà pẹ̀lú mi kí n dúró tán. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá ní Nigeria High Commission, àwọn ọmọ Yorùbá sọ fún mi pé èmi kọ́ ni mo ní passport mi. Ọmọ Yorùbá ń sọ wípé mi kọ́, wọ́n ní mo look young, wọ́n ní mo ti look young jù. Wọ́n ní àwọn tó bá ti wà, tó bá ti jẹ́ ìyàwó executive people ní Nàìjíríà pé máa ń tóbi, pé tó bá ti marry wọ́n máa ń tóbi, dandan ní kí n tóbi ni. Ọmọ Yorùbá ló ń sọ bẹ́ẹ̀. Òyìnbó ló wá ń sọ fún wọn wípé kí wọ́n béèrè in question ìlú yìí, ìgbà tí mo dé ìlú yìí, kí ni questionnaire paper yẹn, kí ni mo fill ní 10 years ago, ní 20 years ago, àwọn ibi tí mo ti lọ. Ìgbà tí mo answer làwọn òyìnbó yẹn sọ pé ah, ṣótán. Wọ́n tún sọ fọ́mọ Yorùbá wípé ṣèbí ó sọ pé ní ìkọ́ lónìí. Nigeria Commission, ah sorry, British High Commission, ọmọ Yorùbá sọ fún mi pé èmi ò kí èmi kọ́ ni mo ní passport, èmi kọ́ ni mò ń jẹ́ orúkọ yẹn. Ṣé Yorùbá nìyẹn? Lèmi á tẹ̀lé nation tí Yorùbá á fẹ́ dá sílẹ̀ nípa ọ̀dàlẹ̀. Chief of Defence lẹ́ni Ọlọ́run ló yọ tó jẹ́ pé àárín Haúsá ló dàgbà sí. Ibi tó dàgbà sí yẹn, tó bá tó bí sí tó dàgbà sí yẹn, tó bá jẹ́ pé àárín Yorùbá ni, kò lè lọ wájú bẹ́ẹ̀ yẹn. Ẹ rò pé lè lọ wájú ni? Ṣé bàdà Yọ̀mí lè lọ wájú bẹ́ẹ̀ yẹn? Ọmọ Yorùbá ò ní nǹkan kan tí wọ́n lè ṣe fúnra wọn ju ọ̀dàlẹ̀ lọ. Ìgbà tí bàbá Ọbásanjọ́ wà ní presidency, bàbá Ọbásanjọ́ ń pump owó sí ilẹ̀ Yorùbá, ó ń pump ẹ̀, ó ń pump ẹ̀. Táwùsá bá ń ṣe tiẹ̀ ń sìn, tí Fúlàní bá ń ṣe tiẹ̀ ń sìn, àwọn èèyàn máa sọ pé Fúlàní.
Ọbásanjọ́ ń pump owó sílẹ̀ Yorùbá.
Wọ́n pump owó, pump owó fún àwọn gómìnà wèrè yẹn.
Ẹ gbọ́.
Wọ́n ṣe anything gbà yẹn.
Ẹ gbọ́, ṣé tòótọ́ ni?
Wọ́n waste gbogbo ẹ̀.
Ah, Princess yóò rà pé rọ́lẹ́ fẹ́ lè pa o.
Yorùbá tó ń bú Ọbásanjọ́.
Ẹ jẹ́ àjọ máa gbọ́ lọ.
Ṣé Yorùbá tó ń bú bàbá Ọbásanjọ́ lèmi àtẹ̀lé? Ọlọ́run má jẹ́, orí mi ò ní gbàbọ̀dì. Yorùbá tí ò jẹ́ kan tó máa sọ̀kan.
Ẹ dẹ̀ ń sọ Yorùbá yẹn lẹ́nu. Ẹ despise Yorùbá this much, but ẹ ń sọ Yorùbá yẹn ní ẹnu.
Mi ò support Yorùbá nation. Mi ò ní ẹ má ṣe Yorùbá nation yìí o. Ẹ̀tí pé èmi á support ẹ̀. Yorùbá tó yẹ pé tó bá ń campaign.
Ẹ má bẹnu àtẹ́ lù tẹ́ bá support.
Campaign, ó náwó, ó nára. Kò ní rántí pè é. Tí kinní yẹn bí ò ṣe é ṣe gan, kò mọ̀ ṣe wọ́n ti gbórúkọ ẹ̀, orúkọ ẹ̀ ti káàkiri náà. Kò ní pẹ̀pẹ́ lò, how are you, how you doing? Yorùbá tó máa ń look down on people. Yorùbá tó máa ń underestimate èèyàn. Ẹ́ ṣé àwọn yẹn ni kó o bá yàn ṣe campaign, kó má lè pè ẹ́, kó má lè gbọ́ àlàáfíà ẹ̀? Tó bá pè é gan, kò ní gbé fóònù tiẹ̀. Ìwọ fi fóònù mi ẹlòmíì pé.
Bẹ́ẹ̀ni, tó má ti déjọba tán, wá gbàgbé ẹ.
Ló ń ṣe bẹ́ẹ̀. Òun náà ló jẹ́jẹ́ kí wọ́n wà ní kọ́lọ́ máa reduce Yorùbá. Ọlọ́run dédé reduce Yorùbá, kì í ṣe àwọn other tribe. Ọgbọ́n tí wọ́n gbọ́n tó gbé wọn délé ọlá. Àní Yorùbá ò lóòótọ́, Yorùbá ò faithful, Yorùbá ò loyal. Àbí kí lẹ fẹ́ kí n sọ jù bẹ́ẹ̀ yẹn lọ? Wọ́n ní mi ò bá Yorùbá ṣe, mi ò bá Yorùbá lọ sí Yorùbá nation. Ìwọ ọ̀dàlẹ̀ tó tẹ̀ tó kóníkàlùkù sọ̀rọ̀ fún rẹ̀ o, tara tèmi lèmi sọ. Gbogbo media tá à ń gbọ́ pápápápá tútútútú tá à ń ṣe bí ẹnu typewriter lẹ́nu yìí, bàbá Ọbásanjọ́ ló jẹ́ kó ṣeé ṣe. Wọ́n máa bú bàbá Ọbásanjọ́. Yorùbá tó ń bú olórí ìlú ti olórí tiwọn, wọ́n á máa bú. Haúsá ò bá Abacha, Haúsá ò bú Babangida. Babangida gan tún fi yé wa pé òun ò kì í ṣe ọ̀dàlẹ̀, Abacha ló help òun, òun dẹ̀ gbọ́dọ̀ gbọ́ràn sí Abacha lẹ́nu. Òun láti àná June 12, tó bá yẹ pé nǹkan tó máa cost òun nìyẹn, ó lábàṣà ti help òun rí. Yorùbá mélòó ló máa ṣoore fún tó máa rántí? Yorùbá mélòó ló máa ṣoore fún tó máa rántí? Àyè táwùsá fi gbà mí láti kékeré, Yorùbá ò lè fi rú ẹ̀ gbà mí. Ṣé ti fẹ́ gbọ́? Northerners, àyè Tí northerners fi gba ẹ̀mí orí adé ọjà, kò Yorùbá ò lè fi rú ẹ̀ gbà. Tí bá nídìí ẹni tí bá gbé fóònù mi, tí bá gbé
Àǹtí ti dó oko northerners, wọ́n ti dóko Haúsá lọ títí.
tí ò bá ní ṣe á sọ fún mi pé à, òun ò tí ì lè ṣe kí fóun ta tó Yorùbá á máa sá fún kọ̀ọ̀lù ẹni. Yorùbá ò ní dáhùn, Yorùbá ò tiẹ̀ ní bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ẹ fi bí àwọn ẹ Ní ká má parọ́, ẹ̀fẹ̀ àwọn nǹkan parọ́ ṣá, ẹ̀bọ̀tà parọ́ làwọn èmi.
Òun ò ní mọ ibi tó ń lọ. Kò ní kó jẹ́ owó, kò ní kó jẹ́ material thing. Haúsá máa sọ fún ẹ reason tó ń gbọ́dọ̀ fi wà.
Gbogbo ìwà tẹ kàkálẹ̀, Yorùbá náà lẹ́yìn náà, gbogbo ìwà yẹn wà lára yín.
Daddy mi, ẹ̀yin mummy mi, mi bá yín wí o, mi ò bú yín o. Ẹ̀yin kọ́ ni mò ń direct sí. Àwọn ọ̀dàlẹ̀ yẹn ni. Mi ò dẹ̀ lè fix yín, kò sẹ́ni tó lè fix yín. Ẹ́ Bàbá Ọbásanjọ́ ò ní private jet, kò ní private ship, kò ní anything.
Yé o.
Ẹ́ mo lẹ́gbọ̀n tó ra cargo plane. Mo lẹ́gbọ̀n tó ra vessel bíi márùn sórí omi. Bàbá Ọbásanjọ́ ò lẹ́nìtì lórí omi náà.
Ẹ sọ pé lọ́hùn.
Yẹ tẹ máa bú bàbá Ọbásanjọ́. Òun lọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ ń jà fún bàbá Ọbásanjọ́. Ẹni tó bá ti ń bú bàbá Ọbásanjọ́, èmi tèmi o, tí nǹkan bá ń ṣe mi, tí bá rántí bàbá Ọbásanjọ́, ẹni tọ́lọ́run gbà fún ni, Olúwa ló ń ṣẹ́gun fún bàbá Ọbásanjọ́. Èmi tèmi tí bá ti lè ro, èmi ò ń wo Joseph ní Bible mọ́. Tí bá rí bàbá Ọbásanjọ́, kí ni mo fẹ́ máa fi Joseph ní Bible ṣe? Kí n máa fi gbàdúrà? Má fi bàbá Ọbásanjọ́ gbàdúrà, Ọlọ́run á dẹ̀ gbọ́. Ọjọ́ kan ní London, mo rí ìran kan wípé àwọn èèyàn wọ́n auction ilé, wọ́n auction ilé, lóyìnbó ṣe máa auction ilé. There was a house, ilé ẹ̀ so old, antique ni. Mo bá ní òkè o, ẹ jẹ́ ká ra ilé yìí, mi àtẹnìyẹn lẹ́ni ẹni tó tá bá ra ilé yìí, owó tá máa fi túnṣe ó máa tó márùn, a lè fi ra márùn mi tàbí ṣáà nǹkan ara bá ṣe dé ilẹ̀ ilé yẹn, tá a ṣí ilẹ̀kùn ilé yẹn, orúkọ bàbá Ọbásanjọ́ náà engrave sórí ilẹ̀ rẹ̀, Olúṣẹ́gun Ọbásanjọ́. Wọ́n dẹ̀ kọ date sí day so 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 to so so day. Date yẹn lẹ̀ kò sẹ́ni tó lè gbọ́ lẹ́nu mi. Bàbá Ọbásanjọ́ dẹ̀ mọ́ọ́re. Kò sí nǹkan kékeré tó bá ṣe fún bàbá báyìí, bàbá máa pè, wọ́n máa sọ pé thank you, thank you, thank you. Kó rẹ bàbá báyìí, kó sọ pé bàbá kínní kan, bàbá ń báyàn ṣe. Gbogbo yìí tẹ̀lé báyàn ṣe, tẹ́ wá sọ pé kẹ́mi wá lọ. Èmi ò sọ ẹni tó initiate Yorùbá kínní o, pé bóyá ó ṣe pé kò dáa o, ó lè jẹ́ òbí bàbá Ọbásanjọ́ lòun náà, ó lè jẹ́ pé òun náà nice. Bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́, àwọn tèmi ti pàdé, Yorùbá tèmi ti pàdé, tí mo ti bá pàdé, orí mi má gbàbọ̀dé ni. Yorùbá tó ń fọ́, tó ń jẹ́ kí Yíbò kó form ṣọ́ọ̀bù níbi tó bá nílẹ̀ nítorí owó tó rí, kò rò ó wípé tóun bá dé Enugu, tóun bá dé Onitsha, òun ò lè rí Yorùbá tó form kínní bẹ̀. Yíbò ń jẹ igwe nílẹ̀ Yorùbá. Yorùbá ò lọ jẹ nǹkan, kò lọ jọba nílẹ̀ Yíbò. Kó máa jí kó ní kábíyèsí mẹ́ ibẹ̀ ni àwọn yẹn lèmi fẹ́ tẹ̀lé. Àwọn tí ò jẹ́ kọ́kọ́ bá sọ̀kan, àwọn tó yẹ kó nírọ́ ni wọ́n, alábòsí ni wọ́n. Téèyàn 10 bá jókòó, tó bá jọ plan nǹkan, tẹ́nìkan bá dìde, àwọn mẹ́sàn-án tó agree nǹkan mi. Tẹ́nìkan bá tún dìde, àwọn mẹ́jọ á tún agree nǹkan mi. Táwọn kan bá tún dìde, àwọn méje á tún agree nǹkan mi. Èmi á máa wá waste time tèmi pẹ̀lú Yorùbá nation. Èmi ò lọ o. Mi ò lọ o.
Wọ́n ní àfiṣe lọ̀rọ̀ yín Yorùbá.
Yorùbá nation yín.
Princess Wine of Salt ló sọ bẹ́ẹ̀ o.
Mo sọ pọ́dàlẹ̀ ní yín o, betrayer ní yín o. Ẹ má sọ ọ́ nù o. Tí n bá wá bá yín pé kẹjọ kẹ́ fún mi contract, ẹ má dà mí lóhùn. Tí bá wá fún mi l'appointment, ẹ má dà mí lóhùn.
Wọ́n ní ọ̀dàlẹ̀ lẹ́yìn Yorùbá.
Mi pé ẹ ti yé ọ̀dàlẹ̀ ṣe, ẹ ti yé betrayer ṣe.
Ìyẹn àfi tí
Ẹ ti yé àfojúdi yín ṣe.
Ìyẹn tí Jésù bá padà fúnra rẹ̀ wá sọ yẹn.
Olórí tiwa kan ṣe táwa rán lọ sí ibi tó ga, Yorùbá ń bú.
Èé o.
Mo sọ bàbá Ọbásanjọ́, tó bá yẹ pé ó ṣe kínní ni, kóyàn gbé bàbá Ọbásanjọ́ kúrò láàárín gbogbo àwọn ọ̀dàlẹ̀ yìí, ká lọ ti bàbá mọ́, ká lọ gbé bàbá síbi kan, ká jókòó tì wọ́n, ká máa gbọ́ sítórì ìgbésí ayé. Nǹkan tó kù fún wa nìyẹn.
Ìyẹn ẹ̀yin tẹ́ family pẹ̀lú bàbá.
Láti wà láàárín àwọn Yorùbá yìí mọ́ láíláíláíláíláí. Wọ́n wá lọ, Yorùbá ló ta àwọn, Ọbásanjọ́ ló ta àwọn fáwúsá, ló ta àwọn fún Yorùbá.
Wọ́n máa ń sọ bẹ́ẹ̀.
Àwọn tí wọn ò tà fún Yorùbá, tẹ́ ẹ ní ṣọ́ọ̀bù, tẹ́ ẹ nílé, ẹni mélòó lẹ fi rent fún? Kí ṣe Ìgbò lẹ fi lé yín rent fún ni? Ṣé Ọbásanjọ́ ló ní kẹ́ máa fi lé yín rent?
Tòótọ́ ni, especially Lagos landlord and landlady.
Àbọ̀n ló ní kẹ́ máa rent fún lọ, bíbí tó bá ti rówó lẹ̀ ń lọ.
Bẹ́ẹ̀ni.
Ibẹ̀ ni yóò jẹ́ ẹ̀kọ́ tó ń sọ̀kan ni.
Bẹ́ẹ̀ni, ẹ parọ́.
Mi ò tí ì rí Yíbò tó máa pè yàn pé "Be careful of my brother." Mi ò tí ì gbọ́ rí. Mi ò rí Haúsá tó máa pè pé "Be careful of my brother." Yorùbá ló máa ń pè yàn. Tẹ́ ẹ bá mú Yorùbá lọ bí iṣẹ́ kan, á make sure pé òun bá tiẹ̀ jẹ́ ń bẹ̀. Wípé kí ni, ta ni, ta ni, ta ni, ta ni? Yorùbá ló máa ń ṣe bẹ́ẹ̀. Yorùbá ló máa ń fara wọn ṣubú. Yorùbá ló máa ń dìtẹ̀ mọ́ra wọn.
Yorùbá wáyé yín lóde.
Kàfàrà àtà ló ń ṣèkà fún.
Princess of the Salt ló bá ti Yorùbá jẹ́ tó yìí.
Mo dúpẹ́. Wine orí adé ọjà lórúkọ mi. Mo dúpẹ́ gan. Ibi tí Yorùbá bá mi dé ni mo wà. Tí Yorùbá jẹ́ pé mo dúró tán, nǹkan tí Yorùbá ò bá ti ṣe fẹ́mi èmi Èmi lórí pé kí n máa ṣoore fún wọn torí pọ́njọ́ ọmọ Yorùbá, wọ́n jọ ọmọ Yorùbá.
Àwọn ọ̀rẹ́. Lórí Yorùbá Nation yìí náà.
Màá gbélé ìwọlé, màá mú tọ̀hún wọlé.
Princess, ó ṣe ká yín lára tó tó yìí.
Wáṣẹ́, màá tẹ̀lé débi. Eléyìí fẹ́ ṣe báyìí, màá tẹ̀lé dọ̀hún. Ẹ ṣeun gan.
Somebody get this woman cold water o.
Ẹ kú àforí, ẹ kú àfo, ẹ kú ọ̀rọ̀ ẹnu. Ẹ ṣeun púpọ̀, mi ò bá yín lọ.
Ah. Lẹ́yìn sweat tó yìí.
Yorùbá Nation, ẹ tọ́jú fídíò mi o. Nǹkan tẹ́mi go through lèmi sọ.
Àti bá yín gbé síbẹ̀, àti máa bá yín tọ́jú ẹ̀. Internet never forget.
Circumstances betrayal tẹ́ ẹ máa ń ṣe yẹn, èmi ò lè ṣe.
Wọ́n ní ẹ máa gbà wọ́ọ̀dì betrayal Yorùbá.
Mi ò lè dìtẹ̀ bíi tiyín.
Èé o.
Ẹni tó bá lè dìtẹ̀ ló lè bá Yorùbá ṣe. Èmi ò lè dìtẹ̀, mi ò lè parọ́, mi dẹ̀ lè tọ̀yàn.
Ló bá tán. Wọ́n ní kàríkà shop ní yín o.
Sọ fún yín, màá ẹ̀dẹ̀ tó ní kálukú gba peace of mind ẹ̀ kó máa lọ. Ẹ ṣeun, mi ò lè bá Yorùbá, mi ò support.
Ah.
I will never stand with Yorùbá Nation. Mo stand pẹ̀lú Àmọ̀tẹ́kùn.
Ẹ ṣé.
Security ló involve.
Princess, thank you.
Security. Mo stand pẹ̀lú Àmọ̀tẹ́kùn títí di 100 years.
Thank you.
Mi lè dúró ti Yorùbá o. Ọ̀dàlẹ̀ níyìn o, elétekéte níyìn o, alábòsí níyìn o, onírọ́ níyìn.
Ah.
Ẹ̀yin lẹ bá mi débi tí mo wà báyìí.
Ah, tí Yorùbá bá papò.
Ibi tẹ́ bá mi dé ni mo wà yìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, irọ́ yín pọ̀ jù.
Àti gbọ́ mà.
Àwọn mìíràn ìjọba ẹ̀wẹ̀ kọ́ ẹ̀wẹ̀ ẹ̀wẹ̀ kọ́ ẹ̀wẹ̀. Àwọn mìíràn ìjọba ẹ ti gbẹ́ kòtò sílẹ̀, wá gbé kinní sẹ̀, wá ní kó ló wẹ̀ jókòó sí.
Ee.
Ta ló máa bá yín ṣe? Àwọn bàbá Ọbásanjọ́ gan tí wọ́n ti kó, mo kí wọn.
Ó yé wa. Eh.
Torí ṣe love bàbá Ọbásanjọ́.
Dansaki o.
Ah. Àwọn bàbá yẹn try bàjẹ́bàjẹ́. Mi ò lè bá yín ṣe. Ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú, kó ṣe bí àfojúdi o. Ẹ̀yin daddy mi mọ̀.
Ó ti yé wa, ó ti yé wa, princess.
Díẹ̀ jèmi lọ. Wọn bẹ́ẹ̀ yìí tẹ̀mí rí tí mo fara kó hit tí mo ra kó, mo ti waste owó sára di Yorùbá, mo ti waste time, mo ti waste gbogbo ẹ̀. Mi ò lè ṣe é mọ́ ni. Ẹ jọ̀ọ́, má bínú kí ó pé bí ti gbéraga.
Thank you, ma. Ó yé wa, ó yé wa.
Mélòó ni mí? Mi ò lówó. Wọ́n lọ́wọ́ olówó, mi ò lówó. Wọ́n ní wọ́n fine, mi ò fine. Wọ́n ní wọ́n láṣọ, mi ò láṣọ. Wọ́n ní wọ́n kọ́lé, mi ò kọ́lé. Wọ́n ní wọ́n ní mọ́tò, mi ò Nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi.
Àná ti tó. Ó yé wa, ó yé wa. Okay.
Ẹ yọ èmi kúrò ní setting pé àwọn tó stand pẹ̀lú Yorùbá.
Ah, Yorùbá. Ah.
Èmi ò stand pẹ̀lú Yorùbá o. Mo lè declare publicly nítorí pé ọ̀dàlẹ̀ ni wọ́n.
Okay, ma.
Ó dijọ́ tí Yorùbá bá mọ́dàlẹ̀ kúrò, tó bá mú àbòsí kúrò, tó bá mú ètekéte kúrò, kó tó lè kémi tó lè sọ pé mo bá wọn lọ.
Drop the mic, drop the mic, princess of the source.
Nítorí Ọlọ́run, ó dàbọ̀ for now.